Àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ló ti padà sórí pápá ìgbáradì ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lẹ́yìn ìfarapa tó dájókòó sẹ́yìn. Osimhen ló ti ní ìfarapa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Saudi Arabia lọ́jọ́ 13 oṣù tó kọjá. Bákan náà ni agbábọ́ọ̀lù náà ti pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́fà fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli níbi ìdíje gbogbo látàrí ìfarapa náà. Agbábọ́ọ̀lù Victor Osimhen ẹni ọdún 24 ló ti ń sa gbogbo ipá rẹ̀ láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta tó fẹ́ wáyé lópin ọ̀sẹ̀ yìí, àti pé agbábọ́ọ̀lù Victor Osimhen ló ti gbá góòlù mẹ́fà wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́jọ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli nínú ìdíje líìgì orílẹ̀-èdè Italy. Akọ́nimọ̀ọ́gbá àti ẹni tó jẹ́ akọni agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan Paolo Maldini ló ti sọ di mímọ̀ pé ọ̀pọ̀ ìgbìyànjú ní ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ṣe láti rí i pé wọ́n ra agbábọ́ọ̀lù tó ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or mẹ́jọ Lionel Messi nígbà tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona sílẹ̀ ṣáájú kí agbábọ́ọ̀lù náà tó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG lórílẹ̀‐èdè France. Paolo Maldini, ẹni tó jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn fún ìgbà kan ní lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ló ti wá fi ọ̀rọ̀ léde nígbà tí ó sọ di mímọ̀ wípé àwọn gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ láti ra agbábọ́ọ̀lù Lionel Messi wọlé nígbà tó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé kí wọ́n tó fi ọwọ́ òsì júwe ilé fún òun ní ìparí sáà tó kọjá, ohun tó ṣẹlẹ̀ nínú ìgbìmọ̀ ìṣàkóso náà ni pé wọ́n gbìyànjú láti sa gbogbo ipá láti rí pé àwọn gbé Messi, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú náà ni kò so èso rere. Paolo Maldini lákòótán ṣe àpèjúwe agbábọ́ọ̀lù Lionel Messi gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó yà lára ọ̀tọ̀ láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ tí gbogbo ènìyàn fẹ́ ṣe ẹ̀rí bó ṣe ń gbá bọ́ọ̀lù lórí pápá, àti pé nígbà tí òun gbọ́ pé agbábọ́ọ̀lù náà ó ń lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter, ẹ̀rù bà òun púpọ̀ torí pé àwọn gbìyànjú ṣáájú ṣùgbọ́n kò já sí ibi tí àwọn fẹ́. Ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla àti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti orílẹ̀-èdè Spain ló ti ń fi igagbága lórí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City Wilfred Ndidi láti rí pé agbábọ́ọ̀lù náà gbé orí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Atletico Madrid, Bayern Munich àti Juventus ni wọ́n fi ojú ẹ̀gbẹ́ kan wo agbábọ́ọ̀lù náà. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìwé ìròyìn eré ìdárayá láti orílẹ̀-èdè Spain ṣe sọ dímọ̀ pé agbábọ́ọ̀lù náà ní kó máa gbáradì láti gba ẹ̀dínwó láti rí pé àṣeyọrí dé bá ìgbésẹ̀ rẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla, níbàámu bí ọ̀rọ̀ kò ṣe tí wọ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City àti agbábọ́ọ̀lù Wilfred Ndidi nípa ti fífẹ̀ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Wilfred Ndidi ẹni ọdún 28 ló ti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli látòrí ẹnumíàgò ló ti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Leicester City lórí pápá fún ìgbà 12. Bákan náà ló kópa fún wọn níbi ìdíje ife ẹ̀yẹ Carabao Cup. Ṣáájú ló ti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 252 níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL. Láti ìgbà náà ló ti ń dábí ẹdun rọ̀ bí òwe fún wọn nígbà tí ó ṣe bẹ́ẹ̀ ló tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City lẹ́yìn tó darapọ̀ mọ́ wọn ní ọdún 2017 pẹ̀lú iye owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 4 euro.
Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ló ti kàn sí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Brighton, Roberto De Zerbi, pé ó ṣeéṣe kó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà láti wá rọ́pò akọ́nimọ̀ọ́gbá Carlo Ancelotti nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní ọdún tó bọ̀, tí akọ́nimọ̀ọ́gbá Carlo Ancelotti bá fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil láti lọ jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn. Àwọn iṣẹ́ tí akọ́nimọ̀ọ́gbá De Zerbi ti ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton níbàámu bó ṣe yí ayé wọn padà sí ọ̀tun láti máa fi igagbága pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù gbòógì lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbàáyé. Èyí ló mú kí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid máa sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá De Zerbi láti wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti wá ṣe ìgbélárugẹ fún àwọn ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ṣáájú ni akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Pep Guardiola, ti sọ di mímọ̀ pé akọ́nimọ̀ọ́gbá De Zerbi ló ṣeéṣe kó rọ́pò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City tí òun bá fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lọ́jọ́ iwájú. Akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Graham Potter, ló ti kọ etí ikún sí àǹfààní láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Sweden nígbà tó kọjú àfojúsùn rẹ̀ sí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù kan tí kò mẹ́nubà. Akọ́nimọ̀ọ́gbá Potter ni wọ́n rò pé ó yẹ kí ó gba iṣẹ́ náà, ṣùgbọ́n kò láǹfààní láti gba iṣẹ́ náà gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú. Bákan náà ni wọ́n lé akọ́nimọ̀ọ́gbá yìí kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nínú oṣù kẹsàn-án ọdún 2022 lẹ́yìn tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton sílẹ̀. Bákan náà ni wọ́n fi ọwọ́ òsì júwe lé fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lẹ́yìn oṣù 7 níbàámu bó ṣe jáwé ìwé ìgbélé fún agbábọ́ọ̀lù akọ́nimọ̀ọ́gbá yìí nígbà tó jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan ṣoṣo nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 22 tó ti gbá nínú ìdíje EPL. Akọ̀wé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Sweden, Andre Moberg, ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé lóṣù tó kọjá ni wọ́n mú orúkọ Graham Potter jáde fún iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Sweden, ṣùgbọ́n Graham Potter dá àǹfààní náà nù pé òun kò nífẹ̀ẹ́ sí iṣẹ́ náà. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.